Mi ní Comrade Ọlámídé Adésínà, tí gbogbo èèyàn máa ń pè ní Ọlá Federal. Mo jẹ́ ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress led by Ìbà Abíọ́dún Ìgè Gani Adams, tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún tilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Lógún ọ̀fẹ́ kọ́nà jẹ́ kárí bàbá pẹ́. Nǹkan tó ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò ti rí láti bí ọdún 4 sẹ́yìn. Olóòtú, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, ẹ̀rí dẹ̀ wà. Nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, Ààrẹ Ọ̀nà Kakanfò ti rí láti bí ọdún 4 sẹ́yìn. Nígbà tí ààrẹ dórí ipò ààrẹ, tó ti rí bí wàhálà ṣe ń ṣẹlẹ̀, nínú ẹ̀ ní ọ̀rọ̀ bàádò ṣẹlẹ̀ ní Kòròdú. Gbogbo ará Kòròdú ti ń kó jáde tó wàhálà ti ń ṣẹlẹ̀, kó fi ọlọ ata fọ̀yàn lórí, kó ṣe gbá kó ṣàwo. Agbára ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ò ká nígbà náà. Assistant Commissioner of Police Edgar, òun ló pe Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Gani Adams, wá gbà mí. Ṣe mọ̀ pé gbàmígbàmí lè rán gbà bẹ́ẹ̀ ẹ̀yin bàbá wa ṣe sọ. Ààrẹ wa sọ fún pé báyìí là á ṣe ṣe, báyìí là á ṣe ṣe, báyìí là á ṣe ṣe. Ẹgbẹ́ OPC àti Nigerian Police Force nígbà náà a jọ ṣiṣẹ́ pọ̀. Láàárín ọ̀sẹ̀ 2, kò sí nǹkan tó ń jẹ́ bàdó mọ́ nílùú Kòròdú di èní. Irú ẹkùn dà, ẹ má jẹ́ kí n sọ pé kò dáa, ó darapọ̀ mọ́ ọmọ ogun ilẹ̀ Yorùbá ni. Ìgbà tó dálẹ̀ báyìí, ẹ rí pé kò lè fi kọjá àyè mọ́. Ìgbà kan ló sì ń sọ pé ẹ ń jáde, ń ṣe gbá, ń tó bẹ́ẹ̀ mọ́ báyìí, ojú òun gan ti rí nǹkan tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń sọ fún gbà yẹn tí bàbá yẹn fẹ́ dọ̀tá ẹ̀ nìyẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ètò irú ẹkùn tẹ́ béèrè yìí, ó dáa, ó darapọ̀ mọ́ ara àwọn ọmọ ogun jagunjagun Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ni. Ká sòótọ́, irú ẹkùn ó darapọ̀ mọ́ ara àwọn ọmọ ogun Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ni, torí Ààrẹ Ọ̀nà Kakanfò ló lórí jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá. Anẹ́dẹ̀ má jẹ́ kí n tàn yín, èèyàn bíi Sunday Igboho tó lé ní millions wọ́n wà o, tí wọ́n lẹ́nu lórí social media, tí wọ́n kápá sókè, tí wọ́n láwọn nígbàpọ̀ àwọn làwọn kan wọ́n ń dúró de àṣẹ tí ìjọba fẹ́ fún Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Tẹ́mi bá ti fẹ́ wò ó, kò síjà láàrin Ààrẹ Gani Adams àti Sunday Igboho. Bàbá sọmọ ni, mi lè pè ní, mo tún lè pè ní ọ̀gá sọmọṣẹ́ bọ̀. Tá a bá fi tó yẹ kún ẹ́, ọjọ́ orí kọ́ làgbà, ipò lọ̀gá. Tá a bá fi tó yẹ kún, bàbá sọmọ ni. Àwọn kan wà tó jẹ́ ọmọ Ààrẹ Gani Adams, ṣé ń gbọ́ mi lẹ́nìí, tí Sunday ò lè wojú wọn. Ẹ gbọ́ mi yé? Àwọn kan wà tó jẹ́ pé ọmọ, bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́nìí, June la wà yìí, mi ní sọ date, June la wà yìí, 2026, mi ní sọ date. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan wà tó jẹ́ ọmọ lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò tí Sunday ò lè wo ojú wọn báyìí. Mo fi títóbi Ọlọ́run ọba tó dá mi ṣẹ̀rí. Ká ní Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n ṣe bá olóyè Sunday Igboho sọ̀rọ̀ nígbà tó wálé wọn lọ́jọ́ kìíní àná, ká ló tẹ̀lé, ó tẹ̀lé advice yẹn, ó tẹ̀lé advice yẹn, iye ò bá ti ju báyìí lọ nílẹ̀ Yorùbá. Ó pẹ̀lú nǹkan tí mo fi fún Sunday Igboho ní 5% rate jagunjagun, mi ò fún ní 30% lórí ọ̀rọ̀ yẹn. Wàláì, mo fọlọ́run ṣe rí. Jagunjagun ń sọ̀rọ̀ tán, kò ń lanu ṣe gbogbo nǹkan tán, kò ń fọlọ́run búra pé mo jagunjagun ń ṣe é. Tó bá tiẹ̀ wà nú ẹ lẹ́gbàá tí mo ti wá wá ní ọmọ òru là ń ṣèkà, ẹni bá ṣe lọ́sàn-án kò ní fara rẹ̀ lọ. Ẹ jẹ́ ká fi tẹ̀gàn kún, ọkùnrin ní Ààrẹ Gani Adams. Ẹ jẹ́ ká tún yọ tẹ̀gàn kúrò, ọkùnrin l'Ààrẹ Gani Adams. Ẹ apá ẹ̀ka apá ẹ̀ṣọ́ ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá láàrin oṣù 6. Nígbà ọ̀rọ̀ wákìlì ní gọ̀gọ̀ ní ìjọ kìíní àná, ààrẹ rán set of people kan, wọ́n tún withdraw wọn pé kì í ṣe pé bẹ́ẹ̀ dalẹ̀, kì í ṣe pé kìíní kan, ó ní nǹkan tó ń bá sọ̀rọ̀ ló dẹ̀ ní nǹkan tó rí. Ó tún rán set of people kejì míì. Ẹni tá ààrẹ padà ní kó lead àwọn tó lọ mú wákìlì, Àbújá làárẹ̀ ti pè é. Ọmọ ẹgbẹ́ náà ni o, ọmọ ẹgbẹ́ ni o. Ṣe rí pé àwọn yẹn ò ṣèpàdé pẹ̀lú ẹ̀ lẹ́kọ̀ọ́, wọn ò ṣèpàdé pẹ̀lú ẹ̀ lábẹ́òkúta, wọn ò ṣèpàdé pẹ̀lú ẹ̀ ní kankan, òun kò mọ̀.
Wọ́n tó ń pè lórí nìyẹn. Àmọ̀ràn tí mo fẹ́ gbà ẹ́, tó jọmọ Yorùbá tó ń wò mí, tó létí tó ń gbọ́ mi, yálà ẹ̀sìn tóun tó lè máa sìn, kọ́kọ́ gbé ẹ̀sìn yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Má jẹ́ kí ẹ̀sìn yẹn kó bá orí ẹ débi pé o ò ní lè dáàbò bo ara ẹ. Gbogbo olórí ẹ̀sìn náà ń dáàbò bora wọn o. Ẹ wo gbogbo àwọn, mi ò fẹ́ dárúkọ, mi ò fẹ́ dárúkọ. Ẹ wo àwọn olórí ẹ̀sìn, ẹ wò bọ́ yẹn ń kó sójà dání, ẹ wò bọ́ yẹn ń kó civil defence tó ń kó arms dání. Ìmí inú wọn lo local hunter, wọ́n máa kó suit sí lọ́rùn tí yẹn máa ti gbé gbérí sábẹ́ aṣọ. Ẹ̀yin dẹ̀ ṣe "Daddy o, daddy o, man of God o, man of God o." Ti kú dànù, nǹkan ti sí ẹ ọ̀ ní rókù ẹ̀ gan, wọ́n máa pín ẹ dànù ní yẹlẹyẹlẹ. Lọ́gbọ́n ara ẹ, lọ́gbọ́n pé tó bá tiẹ̀ dé, ìwọ́gbọ́n ata bíọ́bíọ́ ní ẹ̀mí ẹ lọ́kàn láti pààyàn tó ráwọn náà wá láti pa ẹ ni. Ẹ wá dé, "I am begging in the name of Jesus." Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé ẹ ní ẹ̀kọ́ òbò kókó kúkú kan tó bá ti rí bò àwọn ànàpá gidi, àwọn òrùka kúsọ́rí gidi máa kó rìn, yẹ kó máa wà lẹ́gbẹ̀ẹ́. No, ibi tọrọ lẹ Yorùbá, Yorùbá nìkan lèmi fún advice yìí o. Yẹ ó ti tójú ẹ báyìí, ẹ má jà gọra wa. Ẹ làwùlàwùlà gbàtà bla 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 bla, gbogbo òkú dànù, òkú gbé ẹ in Jesus name, kí ni kan ìgbìyànjú o ti kú dànù.